Aláǹkéré.
Ṣé bá a ṣe bí yín nì, mo rí i pé ìpèníjà ojú díẹ̀díẹ̀ wà.
Ṣe rí ìpèníjà yẹn, à ń pè ní glaucoma. Àìsàn ni. Tèmi, according kan tí mo gbọ́ ni pé nǹkan tó wà ní ẹbí mi. But a dúpẹ́ fọlọ́run ba ní pé Ọlọ́run jẹ́ kó ṣe kí ni, jẹ́ kó damage mi.
Kó
Tẹ́mọ̀ yẹn try láti sọ fún anybody wa, no matter anything tó lè máa ṣe ẹ́ nínú ayé, don't ever you má relax.
Aláǹkéré.
Bákan ṣá ẹ, record kan wà tẹ́ ṣe tẹ́ pé ní Blackberry. Kí ló fa Blackberry?
A ní gbogbo nǹkan lè fún mi, ẹ̀yin náà sì ẹ lè wò ṣùṣù ń sì kẹ́ mú microphone yìí àti kámẹ́rà tẹ́ lò. Ẹ kó fún mi.
Kí n fún yín. Pé kẹ́ máa lò ó.
Ẹ̀ tí ìfẹ́ bá wà ń bẹ̀.
Àmì ò lè fún yàn mic mi yé mi.
Because tọrọ ni mí. Ẹ̀ sẹ́tà àwọn tọrọ. Blackberry yẹn, nǹkan tí èèyàn ṣàánú wa fún mi.
Wọ́n fún yín.
Ẹ ó fún ọmọọṣẹ́ mi ní fóònù pé ah, òun ò lówó tóun lè ní nǹkan báyìí lóun lè yọ̀ǹda.
Filẹ̀.
Wọ́n ti fún alágo, fún aláyẹn shirt, fún abàtà, oríṣiríṣi nǹkan, chain. So nǹkan tó mú yẹn wá nìyẹn.
Ẹ kí ló wá dé tẹ́ fi kọrin?
Ẹ because ẹni tó fún tó ní kó tó fèmí, nǹkan tó mú fún nǹkan wàhálà ni.
Ẹ ṣó wá kẹ́yìn sí wàhálà ni?
Ah, ó lọ tọ́jú wa.
Sọ́dọ̀ MTN.
Ó lọ tọ́jú wa sọ́dọ̀ àwọn ẹ̀ṣá mọ̀. Ẹ mọ̀ pé kinní kan, tíṣà ló máa ń bá ọmọ wí. Pásítọ̀ a máa bá àwọn obìnrin, a máa bá wọn wí.
Àtọkùnrin nínú ṣọ́ọ̀ṣì.
Ọ̀rọ̀ ọkùnrin dìmú.
Pásítọ̀.
Wọn rí wa dìmú.
Ẹdú ẹdú.
Nǹkan kan ló ráwọ̀ ọkùnrin dìmú ló máa ń bá wa wí. Ẹ bèrè nǹkan tó máa ń dára tó máa ń bá ọkùnrin wí.
Ẹ́?
Police station ló máa ń bá ọkùnrin wí.
Ah, ṣé gbogbo ọkùnrin tó ń lọ ṣọ́ọ̀ṣì
Tó bá ti gbọ́rọ̀ dáadáa, tó o farabalẹ̀, police station á correct Yeah.
Akọ ẹ. Bọ̀ pásítọ̀ obìnrin ló ń bá sọ̀rọ̀.
Pásítọ̀ máa correct obìnrin. Á mú òun ló máa mọ bó ṣe máa lè sọ fún pé This is the way you can bring the family down to.
ọkọ ẹ̀. So Blackberry wá mú yín dé.
Òun ló máa wà lọ síbi tó ti lọ ṣe kí ni, tó ti káwa náà dáadáa pé orí ẹ̀ tí ò pín yẹn o.
Pé lọ́jọ́ míì máa gbẹ̀bùn.
Máa
Ṣé yẹn wá ní kẹ́ má gba nǹkan mọ́ láti jẹ́?
Ẹ̀yin ò ní ká má gbà.
Ẹ bọ̀ tẹ́ ẹ kọjá yẹn ń ṣe béèyàn ló fún yín.
Ṣe rí ilé ayé la pè é, it's part of the street Experience.
experience. But we thank God today.
So èèyàn máa kọlù nǹkan nínú ayé. Táwọn máa sọ́sìn, it's part of the challenges. Yeah, ara challenges kan nìyẹn.
Fún yín.
Fún mi tí mo lè sọ pé challenges la, because like be more than 3 to 4 months ni mo fi lọ́ fi lock me up. Ẹ̀ lọ́ fi tọ́jú mi. So ó ń ṣe ẹlòmíì tẹ́ pé
Ó lọ sí i.
Ó lọ sí.
Ẹ jẹ́ jọ máa wo.